Like channel Mega DJ Mkazi TV.
Ikon Allah sai kallo, yaro baya kololo, fasin fasin 'yan ƙwallo, za ku yi murna 'yan kallo. Bola Ahmed ɗan baiwa, dan shi baya gaugawa, ƙafafu domin tsayuwa, in ka ji rukun sai tsawa, turanci ko turawa, gyara za mu yi dan kowa, ba ma shakka. Duka ɗauka, sai mi marka. Aya, olórí tuyen, olórí tusani, Bola Aṣíwájú. Omologo, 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 olórí ọlọ́tọ̀, olórí dùyìgì, olórí dùyìmá, olórí ọ̀làlú, aṣíwájú gbìyànjú, àwọn ọlọ́tẹ̀ dààmú, aṣíwájú tùlù ṣe, ọlọ́tẹ̀ níṣẹ́ yìí, ní àwọn ọlọ́tẹ̀, ní àwọn àṣebàjẹ́, ní àwọn ẹlẹ́kì, ní àwọn alábòsí, olórí ìhìn rere, olórí tí ń ṣe rere, olórí tó fi wá kéré, aṣíwájú tó fi wá kéré, Jagaba tó fi wá kéré, Yarabawa, Hausawa, na ce Asiwaju tutayin mata. Wasu sun sau mota kanta, ka biyo su jirgi mai mota. Da fito na ƙwarai baya tsafta, ya gaba cancanta, ke kaɗai tayar mota. Sai Tinubu mai data. Tarbiyya ita ce tsafta, olórí tusani, Bola Aṣíwájú. Omologo, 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 olórí ọlọ́tọ̀, olórí dùyìgì, olórí dùyìmá, olórí ọ̀làlú, aṣíwájú gbìyànjú, àwọn ọlọ́tẹ̀ dààmú, aṣíwájú tùlù ṣe, ọlọ́tẹ̀ níṣẹ́ yìí, ní àwọn ọlọ́tẹ̀, ní àwọn àṣebàjẹ́, ní àwọn ẹlẹ́kì, ní àwọn alábòsí, olórí ìhìn rere, olórí tí ń ṣe rere, olórí tó fi wá kéré, aṣíwájú tó fi wá kéré, Jagaba tó fi wá kéré, Yarabawa, Hausawa, na ce Asiwaju tutayin mata. Wasu sun sau mota kanta, ka biyo su jirgi mai mota. Da fito na ƙwarai baya tsafta, ya gaba cancanta, ke kaɗai tayar mota. Sai Tinubu mai data. Tarbiyya ita ce tsafta.
Subscribe at Mega DJ